Ẹlòmíín máa wà, á kàn déédéé rí i pé nǹkan dàrú nínú ayé òun, gbogbo nǹkan ó ń dojú rú, ó ń dojú délẹ̀ àbáná ṣe ń sọ nínú ayé òun. Á máa lẹ́yìn kan ló ń ṣe òun, kò dẹ̀ mọ̀ pé òun lòun ṣe ra torí òun ti ṣe sọ ní tí ò yẹ kó sọ, ó ti sọ. Kò dẹ̀ ní ìfà, kò tiẹ̀ ní ronú pé òun tiẹ̀ ṣì sọ àbí nǹkan tóun sọ ló kó bá òun. Irọ́ o, kò ní mọ̀ pé nǹkan tóun sọ ló kó bá òun. Tó gbẹ̀yìn tẹ máa ń sọ̀rọ̀ jatijàti, tẹ máa ẹ̀kan máa ń jábọ́, ẹ máa ń rò pé ẹ mọ̀ ọ̀rọ̀ sọ, ẹ̀ ń jábọ́. Àtúbọ̀tán ẹ máa ń wà nù ayé yín, ayé jatijàti lẹ̀ ń gbé. Ẹ̀yin tako ran yín, ẹ̀ ń sọ̀rọ̀ against ìran yín. Ọlọ́run lòun ṣe nǹkan, especially tọ́lọ́run lòun ṣe nǹkan, ẹ wá rò pé ẹ ní ẹnu láti sọ̀rọ̀ against tọ́lọ́run ṣe. Ìparun ni, kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ́ ṣe, bó ṣe wà nìyẹn. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń lọ sáwọn group, ẹ ṣọ́ra yín, ẹ kú òǹbẹ̀. Mo ti sọ tẹ́lẹ̀ pé ẹ collapse everything. Tẹ́ ẹ mọ̀ pé ẹ ti gbé evidence against ara yín báyìí. Mo ní kò sí group, kò sí nǹkan kan mọ́, àti di ẹyọ kan, ẹyọ kan ní Yorùbá. I said it. So gbẹ̀yìn tẹ́ ń form group, ẹ̀yin tẹ́ ń pè wọ́n, tẹ́ ń kó wọn jọ, ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe o. Ẹ máa ẹ ń kó evidences against yourself. Ó dẹ̀ máa tó yé yín irú nǹkan tẹ́ ń ṣe. Ẹ papọ̀ kẹ́ dẹyọ kan, ẹ bọ́ sí under IYP. Ẹni tí ò bá sí under IYP, a jẹ́ pé ó wà pẹ̀lú ọ̀tá nìyẹn, ó wà pẹ̀lú àwọn ọ̀tá. So kò mọ ibi tó dúró sí. O ò sí under IYP, o dẹ̀ ń pretend pé òun ṣe fún IYP. Irọ́ ló pa, ọ̀dọ̀ ọ̀tá ló wà o. Lọ review ara ẹ̀ dáadáa, review ara ẹ̀ dáadáa, ìwọ́nú ara ẹ̀ dáadáa, kó lọ inú ara ẹ̀ deeply. Kò sí nǹkan tó lè gbé dání, kò sí nǹkan tó lè máa ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. IYP ló yẹ kó wà fún. But tó bá ní kò ń ṣe IYP, á jẹ́ pé o ti identify ara ẹ̀ as pé o wà ní ọ̀dọ̀ àwọn ọ̀tá nìyẹn. Ọlọ́run tó dẹ̀ nínú ròde olùmọ̀ràn kan, ó rí ẹ, ó mọ nǹkan tó ń ṣe. Tó bá rò pé òun ṣe ọ̀tọ̀ ni tó ń ṣe ń ta, ọ̀tọ̀ ni tó ń ṣe lẹ́yìn, bẹ́ẹ̀ ni bọ́dì ò bá rí Ọlọ́run rí ẹ, ilẹ̀ rí ẹ, ọ̀run rí, ayé rí ẹ. So ìwọ tó bá jẹ́ pé tòótọ́ àti lódodo IYP ni, ẹ bọ́ sí under IYP. Kò sọ́gà ń bẹ̀. IYPST kò sọ́gà, team ni. Everybody ló ń play role ẹ̀, team ni. Torí ìwọ tó bá lọ sí ọ̀dọ̀ àwọn group nsìn tó sì ní under IYP, you won't, ò ní wà recorded. Kò sí evidence pé báwọn náà ṣe ń sọ recorded, oh, recorded, àkọsílẹ̀, àbí ṣé mo gbà á? Kò sí àkọsílẹ̀ fún ẹ wípé òun ṣiṣẹ́ fún IYP. Kò sí àkọsílẹ̀ fún ẹ, kò sí bọ́n ṣe máa san salary fún ẹ, kò sí evidence tó máa present pé IYP ni mo ṣiṣẹ́ fún. Irọ́, kò sí. Tó bá ní evidence rárá àtọ̀, wàá rí pé ọ̀gá kan ló ṣe allegiance fún, ẹni tí ó bóyá àwọn tó ń kó yín jọ àbí I don't know. Mo ṣẹ̀ ní kán lọ wádìí dáadáa fún mi ni, kí n mọ gbogbo ẹ̀, kán wádìí dáadáa, orúkọ, fídíò, gbogbo ẹ̀ mo fẹ́ rí. Mo fẹ́ mọ àwọn tó wà nídìí ẹ̀, mo fẹ́ mọ àwọn tí wọ́n ṣe gbogbo nǹkan báyìí. Wọ́n rò pé àwọn lè máa ṣe vicinity ní tó ń try láti prove, I don't know, but consequences ẹ̀ kò ní funny, but kò ní dáa tó bá jẹ́ pé ẹni tó ní àníyàn dáadáa, ẹni tó bá mọ̀ pé òun ò sí fún IYP, ọ̀tá ló wà fún. You either for us or against us. So ìkan ló máa mú, but kó máa dó láàrin méjì yẹn láéláé, ìyẹn ò ṣẹlẹ̀ mọ́, ìyẹn ti kọjá. Orílẹ̀-èdè wa lélẹ́yìn sìn, a máa gbà á. A ti bẹ̀rẹ̀ process already, kò yá àwọn èèyàn ni. Àwọn rò pé àwọn kan ṣe kinní kan date no níta sọ fàgbáyé náà là ń ṣe láti first yẹn náà láti gbà, bọ́ kò lè yá àwọn èèyàn. Ẹ̀yà orí tọ́lọ̀ ń ṣe fún wa ni, orí tọ́lọ̀ ń ṣe ni, kò sí wàhálà. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ bá wà ńbẹ̀, ẹ ṣọ́ra yín, ẹ má jẹ́ kán mislead yín o, ẹ má sọ ògo yín nù. Tọ́lọ́run ti ṣàánú láti ṣe pé ẹ gba ògo yín padà, ẹ rí lò fógo wọn lọ́hùn lórí ilẹ̀ àlàyé, kẹ́ ẹ lógo yín lò. So ẹni tó bá dẹ̀ wá lọ ní irọ́, ẹ̀hún ò gbọ́, àbí àwọn tó jẹ́ pé wọ́n ti fi drug, under drug influence, mo gbọ́ bọ́n ṣe máa ń sọ̀rọ̀, especially àwọn tí àwọn ọ̀bàyéjẹ́ yẹn ń kó ọmọ ọlọ́mọ, ẹ̀ ń kó wọn káàkiri, ẹ̀ ń rán wọn níṣẹ́ dòrúdòrú, ẹ̀ ń rán wọn níṣẹ́ pààyàn-pààyàn.
Ṣé ó dáa? Ó dáa? Ṣó ṣe gbọ́ létí? Ẹ̀ ń rán wọn níṣẹ́kíṣẹ́. Ó dàbí èyí tí ẹ gbọ́ nàgbà kan kà fún yín. Mo sọ fún àgbáyé, mo ní not a nation. Wọn láwọn ní boogeyman, àwọn ni wọ́n ń ṣe security insecurity fúnra wọn, bọ̀kán má gbé délẹ̀ wa o. Ìbáwọn bandit yẹn sọ gédégbé náà sọ náà. Ẹ ókè, wọ́n sọ, wọn sọ, ṣe bọ́n ṣèpàdé pẹ̀lú wọn tán máa ríra wọn tán máa táwọn yẹn máa di káká di kúkú tán dẹ̀ rí wọn kan ṣe fáwọn yẹn. Ṣe báwọn ara wọn ti ń sọ? Torí mo gbọ́ pọ́nná ní, mo gbọ́ ní o, wọ́n náà ní Old Empire táwọn pè ní Kwara, wọ́n láwọn tó ń operate níbẹ̀, wọ́n mú wọn. Àwọn yẹn ní gọ́ọ̀mẹ̀ntì ibẹ̀ ló fáwọn ní arms. Ok, gọ́ọ̀mẹ̀ntì ibẹ̀ náà ló bá tún dáhùn pé òun kọ́ o, Ribadu ni o, mo gbọ́ ni o, mo ń sọ, mo gbọ́, mi ò mọ̀ nípa ẹ̀. Wọ́n ló bá tún yá, wọ́n ní Arùfáì náà bá tún bọ́ sórí ṣé Channels àbí ibì kan ṣá. Wọ́n ní ẹ náà bá sọ wípé ah, ṣé bàbá pibà tí máa lóun ò mọ̀ ni? Ló bá tán, ló bá tán. Ṣe rí pọ̀rọ̀ ń jọra wọn, gbogbo ẹ̀ ń jọra wọn wípé ṣèbí Ribadu, mo rò pé ṣé yẹn ní oyè kan bẹ̀, ó dẹ̀ ń kó lóyè kan bẹ̀ tó ní í ṣe pẹ̀lú security or something like that. Ìpè ṣe báwọn wọ́n ní Arùfáì sọ, ó sọ sí ìta gbangba. Ṣe rí pọ́n tí ń tú àṣírí ara wọn? Ṣe àgbẹ̀ mo sọ fún yín pé tẹ bá tú àyè fúnra ilẹ̀ máa tú àṣírí ara yín? Ẹ lọ gbọ́ last VM. Ṣe rí pọ́n tí ń tú àṣírí ara wọn lóríṣiríṣi? Àwọn ti sọ, àwọn ọmọ yẹn ti sọ, kò sí tó ń jẹ́ security, fúnra wọn ni, fúnra wọn náà gbé síta. Àwọn dẹ̀ gbàgbé wípé ẹ̀tọ́ aráàlú ni, right ni o, fundamental right aráàlú ni o, security yẹn tó yẹ kán provide faraàlú, tó yẹ pé láti àìmọye ọdún ìwọ̀n ò rí ṣe o, owó ọbẹ̀ náà ń gbé o, àwọn náà tún promote ẹ o. Ẹ̀tọ́ aráàlú ni o. So ẹ mọ̀ mọ́ attack aráàlú, ẹ̀tọ́ aráàlú ni security o. Ẹnu kínní wọn tọ́nà ní ìwọ tó bá tún ra generator dà pọ́n náà máa tax wọn. Mi ò mọ wọ́n sọ ni o, wọ́n náà máa tax wọn. So as ìlú, ẹ̀tọ́ aráàlú ni pé kẹ́ provide iná fún wọn, iná, electricity, power, ẹ láti provide ẹ̀ faraàlú, dandan ni. Ẹ̀yin tẹ́ wà ní government, ẹ ní láti provide ẹ̀ táwọn aráàlú yàn pé tó àwọn òní tó ń pè bẹ́ẹ̀ ẹ kí lè ń pè aṣojú làwa ní. But nǹkan tẹ́ ẹ̀yin pè tẹ́ demonize, tẹ́ ń pè government, torí kò sí tó ń jẹ́ government, aráàlú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń bá wọn run nǹkan tán ní kẹ́ mójútó, òun ni wọ́n pè ní government. But kì í ṣe pé bí irú èyí tí àwọn amúnisìn tán label, tán demonize, tán package, tán sọ dìdàkudà. Ẹ̀tọ́ aráàlú ní electricity o, dandan ni wọ́n láti provide ẹ̀ faraàlú. Ok, wọ́n provide ẹ̀ fún wọn nìyẹn. Àwọn èèyàn lọ ra generator tí ò dẹ̀ yẹ kó jẹ́ bẹ́ẹ̀ torí pollution nínú air ni. But kí ni wọ́n kí náà máa fẹ́, kí náà máa ṣe náà? Wọ́n ṣáà máa run ìgbésí ayé business wọn gbogbo ẹ̀. Ìgbà tí ìlú ò bá provide ẹ̀, wọ́n tún náà máa tax generator. Epo tẹ́ máa fi síbẹ̀, wọ́n máa tax ẹ̀. Generator, wọ́n máa tax ẹ̀. Kí wàá ló kù tí wọ́n tax? Ṣe é pé anyway, kò kàn mí. But ibi tí mò ń lọ ní pé ṣé ẹ ti rí pé ibi ibẹ̀ yẹn kì í ṣe ọ̀nà fún wa? Ọlọ́run ló ṣàánú fún wa. Ọlọ́run tó ṣàánú fún wa yẹn, ṣé wàá yẹ kéèyàn kankan kó tún máa takùn tọ́lọ́run ṣe? Torí ẹ̀yin tẹ̀ ń ṣe oríṣiríṣi tẹ̀ ń ṣe, ẹ̀ mọ̀ tẹ̀ ń ṣe o, ẹ̀ mọ̀ tẹ̀ ń ṣe. Èèyàn kan ló gbé tó wà nílẹ̀ ìkalẹ̀ o, Ọlọ́run ni o. Tẹ́ bá láyà ẹ̀ pé nǹkan tọ́lọ́run ṣe, ẹ lè takò, ẹ lè dojúkọ ẹ okay now, ẹ lè rí ṣe definitely, ẹ dẹ̀ máa tún parun díẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ fáwọn tó bá dúró lórí òótọ́, tó yẹ pé kò yé wọn, wọ́n lọ ṣe mistake, bọ́ sí wrong place. So mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọ̀dọ́ yẹn, ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa ṣe. Tó bá dẹ̀ jẹ́ bí yẹn lẹ́wà, which is ọ̀dọ̀ ọ̀tá lẹ́wà, ẹ dúró síbẹ̀. A force anybody. Mo máa sọ dáadáa, yé àwa tá a bá kù náà ni, àyà YP tó bá kù náà ni. Mo dẹ̀ mọ̀ papọ̀, mo mọ̀ pé àtà dúró tán pọ̀ dáadáa. Mo mọ̀ yẹn dáadáa, mo lè fọwọ́ sọ̀yà lé lórí. Mo mọ̀ yẹn. Àwọn tó ń ṣe wọ́nranwọ̀nran ju ìwọ̀nba díẹ̀ lọ, wọ́n kàn láriwo lẹ́nu ni, wọ́n láriwo, wọ́n ń jábọ́. Ẹ lọ ṣọ́ra yín, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ àwọn àbàyéjẹ́ yẹn ń pè, àwọn politicians tó ń pè yín, ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ara ẹ, má jọ́ bògo yín jẹ́ tí wọ́n ti bàjẹ́ o. Ẹni tí tiẹ̀ ti bàjẹ́ tó ń wẹ́ni kúnra ni o.
Tí wọ́n ti bàjẹ́ o, ẹ má jẹ́ ọba tí ń jẹ́ o. Bọ̀ṣẹ́ ẹ mọ̀ pé tí wọ́n sìn kó tó bàjẹ́, wọ́n máa sọ pé àwọn jayé, àwọn táyé ń jẹ tán láwọn jayé. Mi tí ẹ mọ̀ tó mọ ọ̀rọ̀ náà, wọ́n á máa sọ àwọn jayé. Ayé wo lẹ̀ ń jẹ? Ṣé ẹ̀yin máa yé tẹ̀ ń jẹ? Kábíyèsí Ọlọ́run. Àná má kàn jábọ́ sọ̀rọ̀ ńgbà mí, wọn ò ní wò túmọ̀ ọ̀rọ̀ táwọn sọ, á kàn jábọ́ lẹ́nu anyhow. Yàmọ̀ pé oríṣiríṣi làwọn ti gbádùn tiwọn, ẹ̀yin ò gbádùn kankan, kàkà yẹn irọ́ ni. Oríṣiríṣi náà fi ń ba ayé yín jẹ́, drug gbogbo ẹ̀ náà fi ń ba ayé yín jẹ́, gambling, tẹ́tẹ́, drug, oríṣiríṣi nǹkan burúkú náà fi ń ba ayé yín jẹ́. Ẹ dẹ̀ rò pé ẹ wà òkè. Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Mo bẹ̀ Ọlọ́run fún yín ju bẹ́ẹ̀ yẹn lọ pé tó bá sọ pé òun sọnù, sọnù náà nìyẹn, kò sí nǹkan tá a lè ṣe sí i. Torí wọ́n tó bá lọ wà lẹ́ní group, kò sí pé ẹni tó máa mọ̀ ẹ́, kò sí ẹni tó máa mọ̀ pé òun ṣiṣẹ́, torí ò wà recorded. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ tí wà recorded IYPST, ẹ jọ̀ọ́, ẹ mú evidence ìjọ tí wọ́n gbà yín wọlé, ẹ mú dání dáadáa o, so that wọ́n bá máa calculate salary yín, ó máa wà appropriate. Ìjọ tẹ́ ẹ ti wọlé yẹn ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ka salary yín, but oníkálukú wọlé different date. So ló ṣe jẹ́ pé ẹ tọ́jú ẹ̀rí tó wà lọ́wọ́ tiyín pé ìjọ báyìí ni mo join IYPST, àtijọ́ ẹ̀ náà máa ti calculate salary yín pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ní àìpẹ́ yìí. Ó dẹ̀ máa yá torí ọlọ́sẹ̀ méjì méjì ní tiwa. Tá a bá ti ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe, salary máa bẹ̀rẹ̀ sí jáde. A máa sọ àwọn kan o láì ṣe pé, but tá a bá ti ṣe àwọn nǹkan yẹn tó yẹ ká ṣe, á gbé wọnú ẹ̀, á gbé wọnú system yẹn. But tá a bá ti bẹ̀rẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ sí gba owó yín. Tó àwọn nǹkan tó yẹ ká ṣe yẹn, mi ò ní sọ́nsìn. Tá a bá ti parí ẹ̀, àwọn èyí tá a ti san, tá a ti ṣe, àwa gbé àti nǹkan tó yẹ kẹ́ tá a ṣe lórí ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀, àwa gbé wọnú system, àwa gbé wọ̀. Bó ṣe máa rí nìyẹn. So kò ń ṣe pé ó dìgbà tá a bá ṣe set up yẹn tán lẹ́sẹ̀ máa máa gbowó. Irọ́ o, kò rí bẹ́ẹ̀. As long as ẹ pé ẹ ti evidence tí a dẹ̀ ti wà nínú possession wa, tá a ti gba nǹkan tó lọ́n ṣe fún wa, kò sí wàhálà, ẹ máa bẹ̀rẹ̀ sí gba owó. Mo ní àwọn ìgbésẹ̀ kan tó yẹ ká gbé. Tá a bá ti gbé ìgbésẹ̀ yẹn, àwa ànídáwó salary yín dúró, àwa gbé system, á gbé wọnú system. Bó ṣe máa lọ nìyẹn. So àwọn tó jẹ́ titun, tó jẹ́ fresh, so bá ṣe máa gbé wọnú system nìyẹn, torí ó easy láti ṣe pẹ̀lú àwọn tó ti ṣe pẹ̀lú àwọn amúnisìn inú ilé, àwọn demons yẹn. Ìyẹn ló kàn máa ní àsìkò díẹ̀, but still náà wọ́n máa gba owó wọn. Ṣe nígbà tá a sọ pé a máa possess possession wa, pé a máa gba vacant structure building, ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ ń bẹ̀, ẹ kàn lọ holiday ni. Kò ń ṣe pé bóyá ẹ ní ṣiṣẹ́ mọ́, irọ́ o, ẹ kàn ní holiday ni. Tí a bá ti ṣe àwọn ètò tá a fẹ́ ṣe, oníkálukú á padà sí department ẹ̀. Dóò kò ń ṣe pé bẹ́ẹ̀ ṣe rí tẹ́lẹ̀ o, kì í ṣe bẹ́ẹ̀ ṣe mọ̀ sí tẹ́lẹ̀ o, tuntun ni. Ọlọ́run ló ṣe ní dán ní ẹ̀rà ni, but ẹ padà sí building yẹn. Àwa kàn fẹ́ gbà ni pé tiwa lélẹ̀, gbogbo igun mẹ́rin ilẹ̀ Yorùbá dẹ̀ ni. A máa gba tó jẹ́ tọmọ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. A dẹ̀ máa bẹ̀rẹ̀ sí nílùú, kì í ṣe pé a kàn gbá ni, a máa bẹ̀rẹ̀ sí nílùú. So tá a bá ti ń lò yẹn, àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, àwọn náà padà síbẹ̀. So especially IYP, kò sí èyí tó fẹ́ lose iṣẹ́ ń bẹ̀, àfiwọ́ tó bá lò ṣiṣẹ́ mọ́ pẹ̀lú IYP, that's all. Àbí pé o ò lè sọ Yorùbá, ìyẹn nìkan ni ìpínyà máa wà. But tí pé a gba building wa just for a while ni, kò ń ṣe pé bóyá ẹ ní padà síbẹ̀, ẹ máa padà sí ìdí iṣẹ́ yín, but kò ní wá ṣe ní under Not a Nation, under IYP, ó máa jẹ́ of DIY. So bó ṣe wà nìyẹn, ẹ jẹ́ àfisọ́kàn. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe anyhow anyhow, ẹ lọ stop ẹ̀. Ẹ̀ ń promote disunity ni o, ẹ dẹ̀ fẹ́ mọ̀ tó mọ̀ ẹ̀, ẹ stop ẹ̀. Ṣe à pé mo báwo, how do you say, ṣe pé mo spend time lé lórí nǹkan tí mo sọ yìí, evidence against yín ni o. So ẹ ṣọ́ra yín, ẹ stop ẹ̀, ẹ stop ẹ̀. Ẹ jẹ́ kó jẹ́ ẹyọ kan ní gbogbo wa. Tó bá tẹ̀ jẹ́ pé bóyá group ilé àti group ilé wọn tiẹ̀ ẹ pa ẹ wọn náà máa bóyá náà ń pè wọ́n ní ọ̀sán àtòru, àbá náà ṣe máa ń pè ṣé Yorùbá ẹ mo right. Ẹ gbàgbé gbogbo yẹn rádaràda yẹn, ẹ gbàgbé ẹ.
Ìran là ń sọ fún. Ẹ pawọ́pọ̀, unity ní ẹyọ kan ni wá o. Ìwọ tó bá wà pẹ̀lú wa, ọ̀tá wa ló jẹ́ nìyẹn o. Wà identify rẹ pẹ̀lú ọ̀tá nìyẹn o. Bó ṣe wà nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lérí yẹn lórí gbogbo àwọn tó bá láwọn ní group káàkiri káàkiri. Tó bá jẹ́ pé o IYP lẹ fẹ́, lẹ nífẹ̀ẹ́ sí o, ìran yín ni o, ẹ̀yin ni mò ń bá wí o. Mi ò sọ àwọn tó jẹ́ pé bóyá wọ́n ti decide pọ́tà là wọ́n dẹ̀ máa parun fúnra wọn náà, máa ṣera wọn. Gbogbo tó bá gbé dání bá wọn máa fi ṣera wọn, dẹ̀ máa fi ṣe àwọn tó bá rán wọn ni. Bọ́lọ̀ ń ṣe máa ṣe nìyẹn. Lágbára àṣẹ tọ́lọ̀ fi ń jẹ́ mi ni, lágbára ẹ̀jẹ̀ Jésù, lágbára àṣẹ tọ́lọ̀ fi dá ilẹ̀ tó gbé fáa Yorùbá yìí, lágbára gbogbo iye ìran Yorùbá tó ti wá, tó ti wá, tó ti lọ lórí ilẹ̀ àtàwọn tó bọ̀, bó ṣe máa rí nìyẹn, kò yí padà.